Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ alágbèéká ti ìpínlẹ̀ Kánò ní ọjọ́ Ìṣẹ́gun àná ti pa á láṣẹ wípé kí àwọn olùfẹ̀hónú hàn 632 lọ́ọ́ rèé wà ní àhámọ́ ná lórí ẹ̀sùn wípé wọ́n ba dúkìá ìjọba eléyìí tó wà nínú ìlú náà jẹ́ lákòókò ìwọ́de ìfẹ̀hónúhàn jákèjádò Ẹ fi òpin sí ìjọba tí kò dára eléyìí tó wáyé ní ìpínlẹ̀ náà. Ìdájọ́ náà ló wáyé láti pàṣẹ àwọn adájọ́ àgbà mẹ́ta tí wọ́n sì ka ẹ̀sùn ìpamọ̀pọ̀ hùwà ọ̀daràn, olè, kíkórajọpọ̀ lọ́nà tí kò bá òfin mu, dída omi àlàáfíà ìlú láàmú àti kíkọjá ààyè wọn. Bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ alágbèéká náà ti sún ìjókòó ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yìí fún ìgbẹ́jọ́ wọn. Ṣáájú àkókò náà, olùdarí ẹjọ́ ìjọba ìpínlẹ̀ náà, Salisu Tahir, sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ ṣẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí, pẹ̀lú àfikún wípé ní ọjọ́ yìí gan-an náà ní àkókò ìwọ́de ìfẹ̀hónúhàn fi òpin sí ìjọba tí kò dára eléyìí tó wáyé jákèjádò orílẹ̀-èdè ní àwọn olùfẹ̀hónú náà lọ́ọ́ ṣe àṣemáṣe ba dúkìá ìjọba ìpínlẹ̀ náà jẹ́, tí àwọn olùjẹ́jọ́ náà tún bọ́ sí ilé ìtajà àwọn ẹni ẹlẹ́ni, bẹ́ẹ̀ ni wọ́n ba gbogbo ọjà wọn jẹ́ pẹ̀lú tí wọ́n sì kó ọjà wọn lọ. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti rọ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí wípé kí ẹ ní sùúrù fún ìjọba òun pẹ̀lú ìdánilójú wípé orílẹ̀-èdè yìí kò ní pẹ́ bọ́ sí ìgbà ọ̀tun. Òní Ọjọ́rú ni Ààrẹ Tinubu rawọ́ ẹ̀bẹ̀ yìí lórí ohun gbogbo tó le koko lórílẹ̀-èdè yìí látàrí ìyọkúrò owó àbùdé epo bẹtiró. Gẹ́gẹ́ bí Ààrẹ Tinubu ṣe sọ, ẹ̀yin ènìyàn mi lórílẹ̀-èdè Nàìjíríà, ìgbà yìí le koko mọ́ wa díẹ̀, bẹ́ẹ̀ ni kò sí àní-àní kankan ju wípé nǹkan le koko lọ fún wa, àmọ́ mo bẹ̀ yín kí ẹ wò ó ju ibi tẹ́ ẹ wà lọ, kí ẹ mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe àti ìpinnu wa ló máa jẹ́ ṣíṣe. Mo rọ̀ yín, ẹ dákun, ẹ ní ìgbàgbọ́ nínú wa wípé a ò ní já yín kulẹ̀, bẹ́ẹ̀ ni a ó ṣe ohun tí ẹ fẹ́, àti pé ohun tí ó kàn wá ni wípé kí ẹ wà ní àlàáfíà. A máa tó kúrò ní ìgbà ìnira yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Nàìjíríà sì máa dára. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti wọ́ àwọn arákùnrin márùn-ún tuurutu lọ sílé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Adó-Èkìtì, olúìlú ìpínlẹ̀ Èkìtì, fún ẹ̀sùn jíjí ohun èèlò ìkọ́lé tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà. Àwọn afurasí náà ní Bámidélé Solomon, Fọlọ́runṣọ́ Dàdá, Sunday Ìdòwú, Ọláníyì Ọpẹ́yẹmí àti Ọláníyì Bámidélé, tí wọ́n kó wọn wá síwájú adájọ́ májísrèétì Àbáyọ̀mí Adéọ̀sùn. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí wọn lẹ́sẹ̀: ẹ̀sùn ìpamọ̀pọ̀ jí òkúta gíránáìtì tó jẹ́ dúkìá ìjọba ìpínlẹ̀ Èkìtì eléyìí tí owó rẹ̀ tó 472,500. Olùfisùn wọn nílé-ẹjọ́, Akínwálé Oríyọmí, sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ náà ṣẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ó dìgbà kan náà, ẹ ṣé o.